A kú àbọ̀ sórí channel yìí. Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ nílùú Ìbàdàn, nílùú Ọ̀yọ́ State, lórí ètò òṣèlú lẹ́yọ̀ kejì, bí nǹkan bá ṣe ń jáde, bá ṣe ń lọ, pé a ò ní jẹ́ kí ó fò yín ru, a ò dẹ̀ ní jẹ́ kí etí yín kó di sí i. Ní kété yìí, à ń gbọ́ wípé bàbá wa ọlọ́pọ̀ ènìyàn, pé bàbá ti wọ́ ga ọ̀, bàbá ti sọ̀rọ̀ sọ ìṣeéṣe bá a ṣe ń gbà lẹ́jẹ́ lè pé wọ́n ní bàbá ti kúrò nílùú Ìbàdàn báyìí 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 báyìí. Kí ló lè fà á? Ẹ rí i pé mò ń sọ fún wa wípé bàbá ò dúró lẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́, bàbá ò dúró lẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́. Ẹ rí i pé ọ̀rọ̀ ṣàkóṣàkóṣàkó ni bàbá ń sọ lọ́tún lọ́sì, tọ́wọ́ jẹ́ wípé bàbá wa fúnkùn mọ́ bàbá wa Oríyọmí Hamzat àtàwọn kọ̀ọ̀kan nílùú Ìbàdàn jọjọ lóṣèlú. Bàbá fúnkùn mọ́ wọn lọ́rùn. Kí ló dé? A rí wípé bàbá ti ṣetán láti kan àbùkù. Dẹ́n ẹ jẹ́ ká gbé sẹ́yìn. Ẹ rí wípé bàbá ọlọ́pàá ẹ̀ ti gbé fídíò kan jáde tí wọ́n ń sọ̀rọ̀ nípa Oríyọmí Hamzat, wípé ibo ni Oríyọmí Hamzat tó ti rí owó tó fi kọ́ àgídìgbò. Ẹ rí pa gbé fídíò yẹn jáde sẹ́yìn tí àwọn èèyàn ń dá bàbá lóhùn wípé kí lọ́kàn ti bàbá níbẹ̀, Oríyọmí Hamzat rówó kọ́ àgídìgbò, kò rówó kọ́ àgídìgbò, pé kí lọ́kàn ti bàbá ọlọ́pọ̀ ènìyàn níbẹ̀. Á dẹ̀ rí wípé nígbà tí Funny Thinker tó ń sọ àtakùrọ̀sọ, tí ń sọ ìsọkúsọ sí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho, tó dàbí ẹni pé ń yá sí ọ̀yájú sí bàbá, ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ yẹn lọ jáde tí wọ́n fẹnu àtẹ́lu Funny Thinker. Kí ni Funny Thinker? Kí ló wá lọ́dọ̀ bàbá ọlọ́pọ̀ ènìyàn? Báwo ló jẹ́ sí, báwo ló ṣe jẹ́ sí bàbá ọlọ́pọ̀ ènìyàn? Dẹ́n pápá jùlọ, á rí pé bàbá ọlọ́pọ̀ ènìyàn gan ti sọ pé gbogbo àwọn ọmọ kéékèèké yẹn, ipò rẹ̀ òun ni wọ́n jẹ́, pé ọ̀pọ̀lọpọ̀ máa ń pè òun, òun máa ń ṣe dáadáa sí wọn, tọ́tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọn mọ̀ lójú bọ̀tọ̀ náwó lọ́gbà tó fi mọ Funny Thinker lójú, tó fi di wípé olóhùn ọmọ Funny Thinker lọ́sọ̀rọ̀ bàbá ti Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho. Ṣàyẹ̀rí pé bàbá yìí ń tẹ́ lọ́tún, ń tẹ́ lọ́sì ni. Kí wá nílọ lọ́wọ́lọ́wọ́ tá a fẹ́ gbé yín débẹ̀? Bàbá wa ọlọ́pọ̀ ènìyàn, wọ́n ti lọ forí tú ilé agbọ́n, wọ́n ti lọ forí tú ilé oyin. Rí pé tí mi bá ń kìlọ̀ fún yàn, tí mò ń sọ fún yàn wípé déédéé mìràwọ̀, kí bàbá ó ṣe jẹ́jẹ́, kí bàbá ó ṣe jẹ́jẹ́ nínú ayé, kí bàbá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú olóṣèlú, ẹ rí wípé bàbá ti fẹnu kọ. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ta ni bàbá ṣẹ̀? Ta ni bàbá fẹnu kọ sí? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ pẹ̀lú gbọ́ tí ń lọ. Ṣùgbọ́n ká tó lọ bí tó ń lọ, ẹ rí pé ká tó gbé yín débẹ̀, ẹ rí pé máa ń sọ fún wa wípé ẹ fẹ́ máa wò ó bí fídíò bá ti ń jáde, bá ti wà lórí live, kẹ́ máa rí wa wò bí ìran. Kò sí méjì tẹ́sí ju pé kẹ́ subscribe lẹ́wọ̀ sàlẹ̀ fídíò pẹ́pẹ́ta lọ́ọ̀tún, ẹ̀rí tẹ́ kọ́ subscribe sẹ́ra àfikà tẹ́ lórí, yóò padà yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́ tí ká fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di aago 3, yóò wá tó alátùkè wá sálẹ̀ tòkè pọ́pọ́tà ẹni ká tẹ̀ notification yẹn. Ìdánilógún ní ẹni kí tá bá ti wà lórí live, tàgbé fídíò jáde, tàgbé ṣọ̀tì jáde, gbogbo ohun tó bá ní lórí channel ilé kọ̀ọ̀kan jẹ́ ní àkọ́kọ́ tí kọ̀ọ̀kan máa rí. Pàápàá jùlọ subscribe tẹ subscribe yẹn yóò fún yín lórí ọ̀fẹ́ láti padà lọ sórí main channel, gba fídíò tá a ṣe lẹ́yọ̀ kejì ẹyọ kejì ká tó sílé ẹ̀ ráyè wò wọ́n lọ lẹ́yọ̀ kejì. Ibo la ti ń bá bọ̀ nílùú Ìbàdàn, ibo la bá dé, ibo la dojúkọ ágúnlẹ̀ tébù tí òfò. Ẹ tẹ̀lé mi ká lọ kí n gbé yín débẹ̀. Kí ni bàbá ọlọ́pọ̀ ènìyàn, ibo ló tún já sí? A wà gbọ́ ní pẹrẹu. Bàbá ọlọ́pọ̀ ènìyàn, bá a ṣe ń gbà lẹ́jẹ́lẹ̀, bàbá ti kúrò nílùú Ìbàdàn. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Bàbá ọlọ́pọ̀ èèyàn, mo dẹ̀ wá gbogbo ọ̀rọ̀ láti má kọlù yín, bàbígbà tẹ wáyè kí n lè kọlù yín. Fídíò tẹ ṣe lánàá, ẹ wá mú vest jẹ́jẹ́ lẹ́ ń wo vest yín, kò sí tó kan sàrà ní sọ̀tà àfàdé ní àlè tí vest tó bá wù yín ní kẹ́ ẹ wọ̀. Ẹ wá lanu gbàgà wípé ẹ original vest eléyìí o, vest tí àwọn tí Sàràfàdé nìyẹn ṣe tán fọmọ kan jò ní ẹbu ni. Ẹ̀rí pàgbàlagbà tó kó wá balẹ̀ jẹ́ nìyí, ẹ̀rí pàgbà yín ò tó lé, ẹ̀rí pàgbàlagbà tó kó wá balẹ̀ jẹ́ nìyí. Abalajọ náà mú bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà, àmì ìmọ̀ pé ìṣọ́ ó pẹ́ kí n tó mọ̀ pé ìṣọ́ ó ṣe mọ̀ pé ìṣọ́ ọmọ Ìbàdàn, torí mọ̀ pé àwọn àgbààgbà Ìbàdàn ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ̀rí pàgbà yín ò tó lé sa, àti pẹ̀lú èjì yín, pẹ̀lú èjì yín, pẹ̀lú èjì yín, ẹ̀rẹ̀fẹ̀ bàlú Ìbàdàn jẹ́. Ìbàdàn a lè mọ jàjà òṣèlú àbẹ̀ní tí ò bá máa ń rẹ́. Àgbàlagbà àyà ni yín. Ọlọ́run tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣọ́ra yín, kó má yẹ pé àtọ̀dọ̀ mi ilẹ̀ ti lẹ̀ ẹ̀wọ̀n. Tẹ́ ẹ̀ bá ṣọ́ ara yín, tí ẹ̀ bá ṣọ́ ara yín, àtọ̀dọ̀ mi ilẹ̀ ti padà lẹ̀ ẹ̀wọ̀n. Tẹ́ ẹ̀ ti wá sọ pé ń pé roko ọba, tẹ́ ẹ̀ bá ṣọ́ra yín. Àgbàlagbà àyà ni yín. Mo rò pé ní àpọ́nlé ni yín, mo ṣe máa ń pọ́n yín lé, mi mọ̀ pé ní àbùkù ni yín, mi mọ̀ pé ní àbùkù òun ni yín. So owó local government ẹ pẹ́ lórí rédíò ń jò ní tán béèrè ọ̀rọ̀ local government lọ́wọ́ yín, tẹ́yìn sọ wípé ẹ ṣe local government ò function ni, Ṣé ẹ rántí 2021? Màá tag fídíò yẹn, màá tag picture yẹn sí báyìí. Tẹ́ ẹ wá sí ti room yín, tẹ́ ẹ̀ ń ké bí ajá pé Ṣèyí Mákindé ò fún yín lówó, Ṣèyí Mákindé ò ṣe kinní kan, Ṣèyí Mákindé ò ṣe kinní kan, tẹ́ ẹ̀ ń gbó bí ajá nínú sí ti room yín. So now sì ṣé ká wá ní pé owó local government tí ó ń wọ Ọ̀yọ́ State tá a mọ ibi tí Governor Ṣèyí Mákindé kó sí, so ká wá náà ti ń fọ́n yín náà nínú owó local government yẹn ní ìsìn lẹ ṣe ń ṣe kàntàkàntàn káàkiri báyà sàgbàlagbà. Àwọn tán lọ kidnap àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, nínú àwọn tó lọ kidnap àwọn èèyàn yẹn, ṣe fẹ́ sọ pé ẹ̀ mọ̀ èèyàn kankan nù wọn? Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ọ̀dọ̀ mi lẹ́gbàlẹ̀ wọn. Wàláì, tí ẹ̀ bá ṣọ́ra, ọ̀dọ̀ mi lẹ́gbàlẹ̀ wọn. Àwọn tó lọ kidnap yẹn, ẹ wá búra, ẹ búra pé inú àwọn tó lọ kidnap yẹn, ẹ mẹ́ni kankan rí inú wọn, ẹ mọ̀ wọ́n rí, ẹ rí wọn rí rárá rárá rárá. Ẹ wá búra ẹ báwọn tó lọ kidnap yẹn, ẹ rí wọn rí nínú gbogbo àwọn tó kidnap yẹn. Ẹ wá búra pé ẹ rí wọn rí, ẹ fojú kàn wọ́n rí, ẹnìkan kan ò gbé pẹ̀lú yín rí inú wọn. Ẹ wá búra ẹ. Tí ẹ bá ṣọ́ra, tẹ́ ẹ lọ fọwọ́ yín síbi tọ́wọ́ yín gbé, ọ̀dọ̀ mi lẹ́gbàlẹ̀ wọn. Wàláì, nǹkan kò gbọdọ̀ ṣe mí o, nǹkan kò gbọdọ̀ ṣe mí. Bẹ́ẹ̀ bá sì lẹ lóògùn kan àbí nǹkan kan tẹ́ lè fi porí mi, wàláì tàlá, ẹ kù ní fọnáfọnsu ni. Àfi tí ó bá sọ́lọ́run lókè mà lókù, àfi tí tọ́lọ́run bá ti kúrò láàyè ẹ̀ lókù lẹ́ẹ̀pẹ̀rí mi mà jẹ́ lẹ́ẹ̀ní gbabẹ̀ lọ́run. Àgbàlagbà àyà nìyí, ẹlẹ́sìn dẹ̀ nìyí, ẹ ń ṣe ní àpọ́nlé rárá, ẹni àbùkù pọ́nbélé nìyí. Ẹni àpọ́nlé mo pè yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi mọ̀ pé ẹni àbùkù bálabàla báyìí nìyí. Ẹ wà nílànà ẹ̀ ń sọ̀rọ̀ vest, ẹ̀ ń sọ̀rọ̀ vest. So gbogbo local government tá à ń wá, tá à mọ̀ bí Ṣèyí Mákindé kó sí, tẹ́yìn náà lórí rédíò tẹ́ sọ pé yìí mọ̀ pé local government ò function, tẹ́ ń sọ balabala lórí rédíò. So káwá ní pé inú local government yẹn ń sìn báyìí, ó ti níye tí Ṣèyí Mákindé ń fún yín bẹ́ẹ̀ ni. Lẹ́yìn sọ pé bí gbogbo ìlú ṣe tó yìí, tá a mọ̀ pé local government ò function, tí gbogbo ọ̀nà àdúgbò ti di balabala, tó ti rárá, tó gbogbo ọ̀nà àdúgbò ò dáa mọ́, láì ṣe pójú ń dún yìí, láì pé wọ́n fi ẹ̀ ń lo gírin, kẹ́yìn wá sọ pé yìí ò mọ̀ pé local government ò function. So ṣé ariwo tẹ́ ń pa lọ́jọ́ náà lọ́hùn, tẹ́ ń fi gbé ta fi Ṣèyí Mákindé kò tọ́jú yín, kò sí kankan? So ṣé ká wá sọ pé ní ìsìnkú local government ní ìsìn ẹjọ́ náà ní ìsìn, ṣé ẹjọ́ náwó local government ń sìn, tẹ́yìn sọ pé yìí ò mọ̀ pé local government ò function? Governor Ṣèyí Mákindé ti gba, tí wọ́n bá gba allocation ọdún yìí, wọ́n ti gba more than 100 billion lórí ọ̀rọ̀ local government ní 3 years wọ́n ti wọlé. Ní 3 years first term náà, wọ́n gba almost 1 trillion. Tí wọ́n bá gba owó allocation next month, wọ́n ti gba more than 1 trillion ní lówó local government. Ẹ̀yin wá bọ́ sórí rédíò, wá ń sọ̀rọ̀ balabala, wá ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ wìrì lẹ́nu pé ẹ̀yin ò mọ̀ pé local government ò function, bí ẹni pójú yín ti relé igi lẹ̀ fi ń rìn lọ́yọ̀ọ́ State. Lẹ́yìn ò ṣe mọ̀ pé local government ò function. Yẹn àgbà dáradára, àgbàyà balabala òṣèlú.
Aláàjì, kílẹ̀ lẹ́ ń jẹ́ Aláàjì Adébísí ọmọ ọlọ́pọ̀ òfò. Kí náà kọ síbí gan? Aláàjì Adébísí ọmọ ọlọ́pọ̀ òṣì. Ẹ̀yin tẹ́kọ̀ kínní, Aláàjì Adébísí ọmọ ọlọ́pọ̀ ranù, Aláàjì Adébísí ọmọ ọlọ́pọ̀ àkóbá àdábá, Aláàjì Adébísí ọmọ ọlọ́pọ̀ òfò àtàdánù, Aláàjì Adébísí ọmọ ọlọ́pọ̀ ìranù àbí ọmọ ọlọ́pọ̀ òṣì. Kí lẹ́lẹ́ ń jẹ́ náà, bàbá? Ẹ wá ń bí tẹ́ ẹ̀ fàdúgbò ara ṣẹ̀ sí kiri ayé. Ṣojú yín ò fẹ́ bó? Ṣé wọn máa bá wa ṣe yín? Aláàjì Adébísí ọmọ ọlọ́pọ̀ òṣì, ṣé òṣì ò máa bá yín jà, Mr Adébísí, àbí kí lẹ́lẹ́ ń jẹ́? Ṣé kì í ṣe pé nǹkan fẹ́ rọ́ọ̀lù yín? Ẹ wá nà, kí ló ń ṣẹlẹ̀? Aláàjì ọmọ ọlọ́pọ̀ òfò Adébísí ọmọ ọlọ́pọ̀ òṣì, ẹ wá, ẹ wà lára àwọn tó ń lo Funny Thinker against everybody nìbàdàn. Abẹ́rẹ́ ipá àwọn èèyàn ń ṣe findings ni. Ṣe rí, tá bá tún gbọ́ ọ̀rọ̀ yín, tá bá tún gbóhùn lẹ́nu yín lórí ọ̀rọ̀ kan tó wà lẹ̀ láàrin Funny Thinker, Babaládò àti Ìgbòho, ẹ fẹ́ ṣẹ̀sín. Aláàjì Adébísí ọmọ ọlọ́pọ̀ òfò, ẹ fẹ́ ṣẹlẹ́yàmọ́lẹ́yàmọ́, ẹ fẹ́ tí ẹ fẹ́ tẹ́, ẹ fẹ́ ṣẹ̀sín ayérayé, àbí kára pa yín ni? Ibo kí ni mo tiẹ̀ sọ? Ibo lẹ wà bíbò? Gbogbo ọmọ Yorùbá, ṣe bẹ́ẹ̀ gbọ́dọ̀ lẹ́nu ọmọ àlè olórí burúkú tó fi wàjọ Adébísí ọmọ ọlọ́pọ̀ òfò. Ó ní mentor òun ni Adébísí ọmọ ọlọ́pọ̀ òṣì. Ó ní àwọn tó kù fóun ní bàbá nìyẹn. Ẹ wẹnu lẹkẹ wẹnu ọkọ Adébísí rádaràdà, Aláàjì Adébísí ọmọ ọlọ́pọ̀ ìranù. Ẹ wá bọ́ síta, ẹ wá ń hùwà bẹ́ni wípé èèyàn rẹ̀ kan nìyí. Ṣáàrà ò fẹ́ pa yín.
Ṣé àrà ò fẹ́ bá wa pa yín dànù? Ẹ wà lára àwọn tó lo Funny Thinker against gbogbo àwọn tó ń díje gómìnà ní Ìbàdàn náà àti gbogbo àwọn tí Funny Thinker ń ṣiṣẹ́ fún. Ó dẹ̀ tún ti sọ lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀ wípé ẹ̀yin lẹ ẹwà ẹ̀yin mentor lẹ jẹ́ fóun. Ẹ wà òkè. Tí ẹ bá tún pe fóònù Ìgbòho, àrà pa yín. Okay, all well and good. Gẹ́gẹ́ bí fídíò yìí, ẹlẹ́ẹ̀ ti gbé ọmọ àlè tẹ́ bí tẹ́ mentor, olórí burúkú, ọmọ òfò tó lóun jẹ́ Funny Thinker, ẹlẹ́ẹ̀ ti gbé lọ sọ́dọ̀ Chief Ìgbòho àbí lórí fóònù. Ìgbòho dẹ̀ sọ fún yín pé òun ti forgive ẹ. Why not? Kò ṣe Ìgbòho, ṣó ṣe Ìgbòho ni tí ẹ wá lákọ̀ọ́kọ́ ná? Ọmọ àlè, gbogbo ọmọ ìran Yorùbá, ẹ̀yin ò gbúdọ̀ fi ìwà jọmọ àlè yìí o. Ah God, àwọn òbí tó bí Funny Thinker, ẹni ègbé ni yín ṣá. Ẹ rọmọ bí ká ẹ wálé ayé, ká ẹ ya àgàn, kọ́ máa fi àgàn bu yín lọ́mọ wípé ẹ bímọ, ẹ wálé ayé asán. Ó better ju ọmọ tẹ́ bí. Wá ń bí ló bukú. Kí ló dé? Ṣe bó lóò kì í bẹ̀rù ni? Ṣe bó níwò kì í bẹ̀rù ikú? Ṣé ẹ̀rù ti ń bà ẹ́ ni? Ìgbòho halẹ̀ mọ́ ẹ, kò ní kọ́ lọ gbé wá, kò ní kọ́ lé ẹ. Àwọn tó ń ṣiṣẹ́ fún, mo ti sọ fún ẹ, lọ wo àwọn fídíò mi sẹ́yìn. Àwọn tó gbéṣẹ́ lé ẹ lọ́wọ́, àwọn náà máa rán àwọn boys wọn kan wá pa ẹ́. Wọ́n máa waste ẹ̀mí ẹ̀ dànù torí pé o ti fẹnu ara ẹ sọ́nà láì wípé you are a sacrifice lórí ọ̀rọ̀ tó wà lẹ́ oníkókú lọ kárùn lọ ni ẹ́. Kò sí ìkọ̀kọ̀. Gbogbo eléyìí tí Adébísí ń bá ẹ ṣe yìí, ẹjọ́ ń ṣi èrè papọ̀ ni, ẹjọ́ wà òkè. Olóòkì ń bẹ̀rù oní tó bá dìbè ní kúkọ̀la kó o lọ bẹ ṣe Sunday Igboho kíkú pa ẹ́. Kí ló sì ń dúró ṣe láyé? Ṣé kò yẹ kó ti sokùn mọ́ ara ẹ lọ́rùn, kó fi rẹ sọkò sínú ọ̀sà, kó fi rẹ ṣọmọ ẹja lóore, àbí kó gbé májèlé jẹ́ kó kú pí? Torí kò sí anybody lọ́dọ̀ gbogbo ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá pátápátá, wọ́n ti write ẹ off. O ò sí láyé mọ́, o ti lọ dìndín. Ìgbà tó o bá sàn online, Aláàjì Adébísí ọlọ́pọ̀ òfò, ọlọ́pọ̀ òṣì, ọlọ́pọ̀ ìyà, ìgbà tó mọ òfò tẹ́ mentor tó bẹ̀rẹ̀ sí ní kígi bojú olóore, tó ń bú ẹni tí ò ran, tí ò dá sí, tí ò ṣe, tó bẹ̀rẹ̀ sí ní ṣe bí wèrè, inú yín dùn gbà yẹn o. Ẹ ti ilẹ̀kùn, ẹ wà kọ́nà, ẹ sọ go ahead, má jà fún ọ, má ṣe o, torí information dọ́dọ̀ wa, ẹ wà lára wọn, ẹ pọ̀, àwọn kan yìí wà l'abroad bí. Inú ẹ dùn wípé iṣẹ́ ẹ dùn, àwọn nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Ó wá fẹ́ yíwọ́ fún ọmọ àlè tó bí tó mentor sìn, ó wá ń gbé bọ́ ń ta ẹ, ó ti bẹ Ìgbòho. How dare you? Aláàjì Adébísí ọlọ́pọ̀ òfò, kẹ́lẹ̀ mọ̀, àwọn èèyàn ti gbé information yín ṣápálì wá lórí table mi. Ṣe rí fídíò ilé mo fi wọ́ọ̀nù yín láyé yín tẹ́ fi máa jáde láyé. Tá a bá tún gbọ́ wípé lọ pé Ìgbòho àbẹ́fẹ́ gbé Funny Thinker àbólóbùkún tẹ́ lẹ́ mẹ́tọ̀ ẹ̀ ń lọ. Kí ni mo ti ẹ̀ ń sọ? Gbogbo ọmọ Yorùbá, both home and abroad, ẹ pè mí, ẹ fẹ̀hún náà, ẹ mọ ohun tẹ́ fi rán mi lọ sọ́dọ̀ Chief Ìgbòho. Ẹ̀yin ọmọ Ìbàdàn àjòròsùn olóríire tó wà bẹ́ẹ̀, ọmọ Ìbàdàn tẹ́ pè mí, tẹ́ tún fi voice note sílẹ̀ pé láyé ẹ gbọ́dọ̀ rí Funny Thinker àti bàbá Aládò mọ́ ní sàkání bàbá Ìgbòho àbí nínú ilé wọn. Kódà alẹ́ Adébísí ọlọ́pọ̀ òfò yìí, wọ́n ní ẹ gbọ́dọ̀ rí ẹsẹ̀ Adébísí ọlọ́pọ̀ òfò àti Funny ọmọ àlè, wọn ò gbọ́dọ̀ rí wọn nínú compound Ìgbòho. Gbogbo bẹ́ẹ̀ ṣe rán mi, gbogbo ẹ̀ ni mo fi jíṣẹ́ fún wọn. Gbogbo voice note tẹ́ send sí mi, gbogbo ẹ̀ ni mo forward sí wọn. Ẹ ti wá lọ pè Ìgbòho lórí fóònù, Chief Ìgbòho láwọn ti gbọ́. Bí good leader ṣe ṣe nìyẹn. Ká ẹ lè mọ̀ wípé Ìgbòho ní kankan ṣe pẹ̀lú Funny Thinker, ó kéré, ó bíntín, ó tánṣó. Ṣebí ọmọ àlè tẹ́ ẹ̀ mentor, ó ní òun fẹ́ fi Ìgbòho trending ni, òun fẹ́ fi chase clout. Ẹ kí wá ní kí ló tún kù? Bèlè tàṣẹ gan-an pàápàá wá ọmọ òfò tó tẹ̀lé tó ní mentor yà. Ṣèbí Monday Igbó ọ̀rà ló ń bú. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ bá mi ṣàlàyé bí comment section. Ṣèbí Monday Igbó ọ̀rà ló fẹ́ wá pa ẹ́ nínú ilé olóòlè bẹ Monday Igbó ọ̀rà jọ. Ọ̀gá tèmi, bàbá tèmi, pàdí tèmi, èèyàn tèmi jùjùjù, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá Dámi, owó bàbá Yọ̀mídé. Wọn kì í jẹ́ Monday, Sunday làwọn ń jẹ́ Ìgbòho. Ìwọ́dẹ̀rẹ̀ ó refer sí Monday, Sunday yàtọ̀ sí Monday. Ó tún máa tẹ̀síwájú òní.
Monday Ìgbòho oní Monday Ìgbò ọ̀rà Ìgbòho ni Sunday Adéyẹmọ ń jẹ́. Ibo ló ti papọ̀ mọ́ra wọn? Kí ló fa ìdọ̀bálẹ̀ orí burúkú? Ṣé o fẹ́ fògùn dọ̀bálẹ̀ fún online ni? Bó tiẹ̀ fògùn dọ̀bálẹ̀ fún jù bẹ́ẹ̀ lọ, àṣà tí ò nìkan òfúùtù fẹ́ tẹ̀. Now, ṣí Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà, gbogbo ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe fi message ránṣẹ́ sí yín tí mo deliver, kí àwọn ọmọ Yorùbá tó fi iṣẹ́ rán mi sí yín kán lè mọ̀ wípé mo jíṣẹ́ yín, mo ti sọ fún yín. Àwọn ọmọ Yorùbá, especially àwọn ọmọ Ìbàdàn, wọ́n ní tí èèyàn ọmọ Ìbàdàn kẹ́ lè mọ̀ wípé bí ọ̀rọ̀ ṣe ń lọ nìyẹn, pé tí wọ́n bá fẹ́ yẹpẹrẹ èèyàn, tó fẹ́ yẹ̀yẹ́ èèyàn ní Ìbàdàn, wọ́n ní bí ọmọ àlè yìí Funny Thinker bó ṣe ṣe sí Chief Ìgbòho, wọ́n ní bí ẹ ṣe máa ń ṣe nìyẹn. Gbogbo àwọn olóríire ọmọ Ìbàdàn àti gbogbo àwa tó kù tájọ́ lólùfẹ́ yín l'abroad, gbogbo wa wá fẹnu kò. Àwa sọ wípé Chief Ìgbòho, ìjọkíjọ tá a bá rí Funny Thinker àti Bàbá Ládò nínú compound yín, àbá wa rí tẹ wá kí wọn, tẹ́ ń sàwọn bẹ́ ṣe máa ń ṣe fún àwọn tó bá ti bójú yín jẹ́, tí gbogbo wa bọ́ síta tá wá gbèjà yín, táwọn kan wá gbé wọn wá bá yín, tẹ wá rí wọn, ẹ wá ń di ìkíní kan kíní kan. Wọ́n ní ká sọ fún yín pé látọjọ́ yẹn adẹ̀yìn o, kò sọ́jọ́ tí anybody máa wá fún yín online tí anybody wá máa sọ̀rọ̀. Èmi personally máa dúró di media tó fẹ́ gbèjà. Ó ti ń pọ̀ jù ní, ìwòsí ti ń pọ̀ jù ní. Chief Ìgbòho rí léṣe ìran Yorùbá, kí ló dé tó máa bójú yín jẹ́? Ibo ni Alhaji Adébísí ọmọ òfò wà? Ọlọ́pọ̀ òfò, ọlọ́pọ̀ ìyá, ọlọ́pọ̀ ranà, ọlọ́pọ̀ ọ̀tẹ̀. Ibo lẹ wà ní ìgbà tó ọmọ mentor tẹ́ mentor tó bọ́ síta tó bẹ̀rẹ̀ sí ní bójú gbogbo àwọn tí ò ta sí, tó bójú wọn jẹ́? Alhaji Adébísí ẹni ègbé, kí ló dé tẹ́ gbé lọ sí ọ̀dọ̀ Oríyọmí? Torí ẹ̀kíní ó ṣe fóríyọmí, ẹlẹ́ẹ̀kejì wọ́n gbé lọ bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kíní wọ́n lọ gbé bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kejì wọ́n tún lọ, ó tún ṣẹ̀, wọ́n tún lọ gbé bẹ́ẹ̀. Ayé Oríyọmí kò gbúdọ̀ gbà ẹ̀bẹ̀ ọmọ àlè yìí náà. Ṣebí Alhaji Adébísí wà lára àwọn tó ń lo Funny Thinker against Oríyọmí náà. Ẹ fẹ́ ṣẹ̀sìn, ẹ fẹ́ tí ẹ fẹ́ tẹ́. Ṣé Sunday Adéyẹmọ Ìgbòho, nǹkan tí ò bá yé yín kó máa yé yín bẹ́ẹ̀, kí fídíò ìkó dọ́dọ̀ yín. Ṣé ẹ rí mọ́ọ̀nà Alhaji Adébísí ọlọ́pọ̀ òfò àti ìranù tó ń kó kiri tọ́jọ́ mẹ́tọ̀ ara wọn yìí? Ó wà lára àwọn tó ní kí Funny Thinker bójú yín jẹ́. Nígbà tó ń ṣe fún yín, inú ẹ̀ ń dùn, ó pàtẹ́wọ́. Ṣé first video tí Funny Thinker ṣe kò rí ni, kò gbọ́, kò sí láyé ńgbà yẹn. Ìgbà tó ti wá tẹ́fẹ̀ẹ́ nú wọn tán, ẹ wá ń bọ̀, àrà ló jọ máa pa yín papọ̀.
Ẹ béèrè lọ́wọ́ Oríyọmí, ibo ló ń ti wá rówó kọ́ radio station.
Ṣẹgbẹ́ yín ló fún wọn lówó ni?
Ọ̀dọ̀ Ṣèyí Mákindé ní síbí àwọn ṣẹ́rí tí ọ̀rọ̀ ń gbà mí asámọ̀ bó nǹkan ṣe kò ní ìdí bí ọba tẹ̀ jẹ́ Ṣèyí Mákindé. A lè mò ń béèrè lọ́wọ́ rẹ̀ kó wọn sọ iṣẹ́ tó ṣe, contract tó gbà, ibi tó ti ṣiṣẹ́, iye tó gbà lóṣù.
Alhaji, iṣẹ́ ẹlẹ́rìí jẹ́mi, ẹ̀sùn lẹ́ ń fi kalẹ̀.
No, mo ń béèrè.
Alhaji Oríyọmí ó dá padà fún yín o.
Ó lè dá padà. Kí ló dé tí ó lè dá padà? Mo béèrè question ni.
Ìbéèrè pé.
Àwọn Ṣèyí kọ́ ló fún lówó. Mo gbà, but èèyàn máa ń ṣàlàyé. Irú èmi sì mo lè ṣàlàyé. Mo ṣe ń bi báyìí, mo ṣe kan báyìí, mo ṣe nǹkan báyìí. Ibi tí mò ń lọ ni pé àsìkò tí wọ́n jọ wà ní radio station yẹn bá mu. So kò yẹ kí ó ju kòkòrò sẹ́nu Ṣèyí Mákindé.
Ṣèyí Mákindé.
Kò nídìí ẹ̀. Èmi fẹ́lẹ́ advice ẹ̀ ni tó máa lè sọ pé Ṣèyí Mákindé ò ṣe nǹkan kan fún un nígbà tá à ń ṣe campaign. Òun àti ìyá arúgbó, àwọn náà ń tẹ̀lé wa. Àwọn náà ń tẹ̀lé wa. Tá a bá dé campaign kan, wọ́n á fún un lówó, wọ́n gbowó trout ni. Mo mọ iye tán gbà.
Ìlú.
Mi ò sọ kankan pẹ́. So àjọ lọ campaign, ó join campaign wa. So bó ṣe jẹ́ yẹn.
Kí ló fàjà Oríyọmí àti gómìnà?
Àfi tó bá borí yẹn mú léèrè.
Ẹ̀yin lẹ́lẹ́ mú wọn dọ́dọ̀ gómìnà.
Bẹ́ẹ̀.
Nígbà tí nǹkan sì dàbí pé kálukú fẹ́ dàbí kan dúró lọ́tọ̀ọ̀tọ̀ yìí, ǹjẹ́ yín tiẹ̀ pè wọ́n pé kí ló ṣẹlẹ̀? Ǹjẹ́ ẹ pé gómìnà pé kí ló ń ṣẹlẹ̀ tẹ́ ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀?
Ẹ èmi ò tiẹ̀ lè béèrè. Ìdí ni pé ńgbà tí gómìnà tèmi náà ń jà, ó pè mí fún interview lọ́jọ́ kan.
Ta ló pè yín?
Ìyẹn Oríyọmí. Lójijì ó kàn pè mí, kò mí ṣe interview lórí rédíò èrè. Wọ́n á ní àwọn bàbá mo wà ní láìfo kínní kankan kò wọ́n àti tí wọ́n ń pè lẹ́bìtì kàkàkà Akínyẹ̀fà. Akínyẹ̀fà gan ló fóònù pè mí. Kwẹ́sọ̀ tó bí mi ń jọ ẹ ni pé ìjà tẹ̀ ń jà yìí, a gbọ́ pé Ṣèyí Mákindé máa ń fún yín ní 25 million ní
oṣooṣù.
Lóṣooṣù.
Mo wá ní Oríyọmí tó ẹ kí wọ́n sọ bẹ́ẹ̀ ni. Níjọ́ tí mo mú ọ lọ, 10,000 ni wọ́n fún ọ. Ó bínú nínú mọ́tò yẹn ń jọ náà pé sówó tẹ́ ẹ kan fún ọ rè. Oríyọmí ẹni kó dáhùn tó bá jẹ́
Ta ló fún 10,000 jọ náà?
Ṣẹyẹ. So o ò lè sọ fún mi wípé wọ́n gbé 25 million, wọ́n á lè máa fún yẹn 25 million bì kan kí yẹn wá fi bẹ̀rẹ̀. Ọmọdé owó ní 25 million ni. N tó sọ ń jọ ẹ̀, mo dẹ̀ mọ̀ pé ó mọ̀ mọ̀ ni láti máa fi gbìjà wọn ní táìmù yẹn. So tán bá ń jà nísìn, èwo ni tèmi o?
Ẹ̀yin náà wá dẹ́yìn pé
So ìyẹn ò kàn mí, mi mọ̀ tó dìjà, mi mọ̀ tó pa wọ́n pọ̀, mi mọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé lásìkò tó wà tí Mákindé jọ ń ṣe ní orí ọwọ́ rẹ̀ tó báyìí.
Nígbà tí Funny Thinker ń fún Alhaji Oríyọmí láwọn èsì ọ̀rọ̀ kan, ìgbà náà lẹ pé Funny Thinker ọ̀dọ̀ ó tiẹ̀ lẹ́ fóun lówó gan-an pé ẹni Funny Thinker mọ́ ọ bọ́ sẹ́yìn lẹ́ ń kọ́ Funny Thinker sí ni, àbí kí ló wà láàrin ẹ̀yin Funny Thinker àtàlájì?
No, even time tí Funny Thinker wá bá mi ní tiẹ̀ kì í wo ẹ̀ níbo pé ń borí Yọmí, mi mọ bó ṣe jẹ́.
content
Ṣùgbọ́n gbogbo èèyàn ó dàbí cybercroft sí. Àná ni mo rí rí. Àbí àná ni mo mọ̀ rí, ṣùgbọ́n látijọ́ tó ti máa ń bá mi sọ̀rọ̀ lórí fóònù ni mo ti máa ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Mi ìdẹ̀ torí ẹ̀ nìkan wá pé wá gbà, àmọ́ wọ́n ṣe dáadáa pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n mi torí ẹ̀ pé kó wá bá mi tí mo kọ́dọ̀ Adélábù ló wà, ṣùgbọ́n pàtó wá fún ara rẹ̀ ní ìsìn tó sọ fún pé òun fẹ́ bá mi ṣe, ṣé kí n lé ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Funny Thinker. Funny Thinker mi ìmọ̀ kó ń borí Yọmí, àti pé ẹ̀sẹ̀ wo lórí Yọmí ẹ̀sẹ̀ tí màá fi máa rán yẹn sí. So àwọn ni wọ́n tàgé torí pé bọ́mọ yẹn ṣe ń bá mi ṣe ń gbà yẹn, òun àti Ìgbòho ní problem, mo dá sí. Ìgbòho bá mi sọ̀rọ̀, mo dá sí, mo ní kó forí yìí, ó bẹ̀bẹ̀. Òun àti MC Olúọmọ wọ́n ní problem, MC ọmọ Olúọmọ pè mí, mo parí ẹ̀. Àwọn nǹkan yẹn ni wọ́n ń rí àtijọ́ tí mo bá ṣe fídíò pé kò bẹ Ìgbòho lójú mi. So tán, so kì í ṣe pé Funny Thinker ọmọ mi, gbogbo àwọn tó kì í ṣe Funny Thinker nìkan, sàṣàlẹ̀ tó wà lórí kíní tí ọmọ mi rí, a lè má jọ ríra, ṣùgbọ́n mo ń ṣe dáadáa. Aládùn náà ọmọ mi ni. Ṣé wọ́n ti rí aládùn kọ́? Gbogbo nǹkan yẹn, gbogbo èèyàn, èmi kàn láìkí.
Ẹ lọ fi kíní àbọ̀nú wò látẹ̀yìn.
Àwọn Akínyẹlé ó burú jù.
A ní arí sísọ, a ní arí sísọ.
Máa wọwọ́ pẹ̀lú káà lè kankan mímọ́ ni. Aláàtì ẹ̀fẹ́
yọ gbogbo lé kí wọ́n yọ fọ́tò yẹn.
Ọ̀yẹ́ káwé òtún fọ́tò.
Ẹ lọ fi kíní àbọ̀nú wò látẹ̀yìn.
Àwọn Akínyẹlé ó burú jù.
A ní arí sísọ, a ní arí sísọ.
Máa wọwọ́ pẹ̀lú káà lè kankan mímọ́ ni. Aláàtì ẹ̀fẹ́
yọ gbogbo lé kí wọ́n yọ fọ́tò yẹn.
Ọ̀yẹ́ káwé òtún fọ́tò.
Ẹ lọ fi kíní àbọ̀nú wò látẹ̀yìn.
Àwọn Akínyẹlé ó burú jù.
A ní arí sísọ, a ní arí sísọ.
Máa wọwọ́ pẹ̀lú káà lè kankan mímọ́ ni. Aláàtì ẹ̀fẹ́
yọ gbogbo lé kí wọ́n yọ fọ́tò yẹn.
Ọ̀yẹ́ káwé òtún fọ́tò.
Ẹ lọ fi kíní àbọ̀nú wò látẹ̀yìn.
Àwọn Akínyẹlé ó burú jù.
A ní arí sísọ, a ní arí sísọ.
Máa wọwọ́ pẹ̀lú káà lè kankan mímọ́ ni. Aláàtì ẹ̀fẹ́
yọ gbogbo lé kí wọ́n yọ fọ́tò yẹn.
Ọ̀yẹ́ káwé òtún fọ́tò.
Ẹ lọ fi kíní àbọ̀nú wò látẹ̀yìn.
Àwọn Akínyẹlé ó burú jù.
A ní arí sísọ, a ní arí sísọ.
Máa wọwọ́ pẹ̀lú káà lè kankan mímọ́ ni.
Aláàtì ẹ̀fẹ́ yọ gbogbo ilé kí wọ́n yọ fọ́tò yẹn.
Ọ̀yẹ́ káwé òtún fọ́tò.
Wá ṣeré. Ẹ lọ fi kíní ẹ̀bọ ní wò látẹ̀yìn.
Àwọn Akínyẹlé ó burú jù.
A ní arí sísọ, a ní arí sísọ.
Ẹ máa wọ wá pẹ̀lú ká lè kankan mímọ́ ni. Aláàtì ẹ̀fẹ́
Kí wọ́n yọ gbogbo ilé kí wọ́n yọ fọ́tò yẹn.
Ọ̀yẹ́ káwé òtún fọ́tò.
Wá ṣeré.
Ẹ káàbọ̀, ọ̀rọ̀ la gbọ́ yẹn o. Ilé ayé wọ̀nà ò ní bàjẹ́ jẹ́ máa kò nira. Ìtẹ́ tí ń bá tẹ̀lé wa bọ̀ tipẹ́tipẹ́, bàbá wa, ìmàmú wa yẹn, lólùfẹ́ wa, ilé ayé yẹn ọ̀nà yẹn ò ní bàjẹ́ jẹ́ máa kò nira. Àbọ̀tá ti subscribe tẹ́lẹ̀ kan náà ni. Ẹni tó máa ń pè wá pé ẹ̀mọ́ bẹ́ẹ̀ ti subscribe, ìsàlẹ̀ fídíò pápátá, ẹ jẹ́ ká wà á rí ìtàn kan subscribe, ẹ jẹ́ ká fi kà tẹ̀ lórí yọ̀tò padà yóò subscribe, yóò gbé iṣẹ́, yóò gbàgbé sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn padà yóò di mẹ́ta, jẹ́ ká tẹ̀ tòkè pátápátá àti subscribe àti tẹ̀ notification yẹn yóò fún wa lórí ọ̀fẹ́ láti máa sọ fún wa wípé àwọn fídíò tá à ń ti sísẹ̀ ń tẹ̀lé ni. Tẹni tó bá wo fídíò tuntun, tẹ bá lórí ọ̀fẹ́ láti rí fídíò tuntun, tẹ́ ẹ̀ bá ti subscribe, kẹ́ tẹ notification bẹ́ẹ̀, kẹ́ lọ sẹ́yìn àwọn fídíò tá a ṣe lẹ́yọ̀ kejì ẹ̀yọ̀ kejì ká tó ṣe léyìí. Ah, ìyẹn sọ̀fà nítorí pé bíi chain làwọn fídíò tá à ń ṣe yìí, bí ebi chain náà jẹ́ síra wọn, ó tora wọn mú ni. Ẹni bá wo fídíò tuntun tí mọ̀ bẹ́ẹ̀ bá ṣe wá padà sẹ́yìn, tẹ́ ń wo tàwọn tẹ̀yìn lẹ́yọ̀ kejì ẹ̀yọ̀ kejì ẹ̀yọ̀ kejì, tẹ́ ń wò wọn lọ gbà ìlẹ́wà ní òwà rí wípé àbílẹ̀ yẹn gan wà ọ̀dà Sunday wípé fídíò tuntun tẹ́ ń wò yìí yóò wá yé yín dáadáa. Bùlà tí ń bá bọ̀, bùlà bá dé, òṣèlú Ọ̀yọ́ State, ìbòlà tí ń bá bọ̀, ìbòlà bá dé. Ní ẹ̀dá fi máa sọ fún wa pé bí nǹkan bá ṣe ń lọ lẹ́yọ̀ kejì, àníjẹ́ kó fòwárù, àníjẹ́ kété wọ́n ní ẹ̀bí tí bàbá ọlọ́pẹ́ ènìyàn bá dé, bí fídíò bàbá tí wàá ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan, a ó máa jẹ́ kẹ́ máa rí, a ó máa gbé wá fún yín lẹ́yọ kejì. Pàápàá jùlọ ọ̀rọ̀ lórí ètò òṣèlú nílùú Ọ̀yọ́ State lórí Oríyọmí Hamzat, bí nǹkan bá ṣe ń lọ lẹ́yọ kejì, a máa gbé wá fún yín. A dẹ̀ ti gbé àwọn kan ábíbà sẹ́yìn láfi sọ pé kẹ́ máa wọ àwọn fídíò tẹ̀yìn lórí Súrì ìlú péjú, àti gbé wá fún yín lọ́pọ̀lọpọ̀, àti máa gbé wá fún yín lórí Ọ̀sẹ̀ Lámídì, lórí Ṣèyí Mákindé, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ẹyọ ọkọ̀ kẹjẹ ọkọ̀ bá ti ń jà nílùú Ìbàdàn, pàápàá jùlọ nílùú Ọ̀yọ́ State, lámà gbé wá fún yín. Ètò lórí ààbò security, bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ èké Ìgbòho ṣàìrú ẹkùn dẹ́n, bàbá wa Ibà Gani Adams, bí nǹkan bá ṣe ń lọ, àmọ́ gbé wá fún yín. Ọ̀rọ̀ Mudiru Markaz, ọ̀rọ̀ lórí ìjọ dókítà alákọ̀ọ́kọ́, dókítà ẹlẹ́gẹ̀jì, mufti ìlú Òwò, bí nǹkan bá ṣe ń lọ lẹ́yọ̀ kejì, lórí àwọn pásítọ̀ ní babaláwo àtàwọn oníṣẹ́ gbogbo, bí nǹkan bá ṣe ń lọ lẹ́yọ̀ pátápátá, tẹ́ bá ti tẹ̀ sórí channel yìí, ẹ ó máa rí wọn wò látẹ̀yìn. Dẹ́n pápá jùlọ àwọn tí wọ́n tún jáde tuntun, tẹ́ bá subscribe, tẹ̀tẹ̀ nu ṣiṣẹ́ bẹ́ẹ̀, yóò lè máa dé sí i lọ́wọ́. Ẹ ṣe gan. Ilé ayé yọ̀nà yín, ilé ayé yọ̀nà yín kò ní bàjẹ́, jẹun kò ní nira. Adúpẹ́ pọ̀ pé ẹ̀ ń wo àwọn fídíò wa lẹ́yọ̀ kejì. Àjọṣe wa kò ní bàjẹ́ tí ká tún máa rí tí àwọn fídíò míì.